Aláròye máa wí o.
Lórí ìwọ́de tó ń lọ, Láìdé Bákàrè gba Tinubu nímọ̀ràn. Arẹwà òṣèrébìnrin ilé wa tó ṣe rùmúrùmú ní Láìdé Bákàrè ti sọ èrò rẹ̀ lórí ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn ọmọ Nàìjíríà gùn lé láti Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí, nítorí bí gbogbo nǹkan ṣe di ọ̀wọ́n gógó tí ara sì ń ni àwọn èèyàn, èyí tí wọ́n ní yóò wá sópin lọ́jọ́ 10 oṣù kẹjọ yìí kan náà. Bí obìnrin tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ṣe nàka àléébù sí àwọn ìgbésẹ̀ kan tíjọba gbé tó sún wa débi tá a dé yìí náà ló tún rọ àwọn èèyàn wa láti panupọ̀ sọ̀rọ̀ ní ohùn kan fún ìjọba ní èdè abínibí wa. Bẹ́ẹ̀ ló ràn wọ́n láti yàgò fún ìwà jàǹdùkú àti bíba nǹkan ìjọba àti ti aráàlú jẹ́ lásìkò ìwọ́de ọ̀hún. Láìdé ní lórí ọ̀rọ̀ ìwọ́de yìí, gbogbo wa la rí i bó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èwo ni ká ṣe? Kí ni ohun tí ẹ rò? Àkọ́kọ́, mo fẹ́ tẹ nǹkan kan mọ́ wa létí dáadáa. A ní láti sọ èdè tí gbogbo wa gbọ́, nítorí mo ti wòye pé gbogbo èèyàn ní Nàìjíríà ni wọ́n ń dáńtọ́ tó dàbíi pé èdè òyìnbó nìkan ni wọ́n gbọ́. Àmọ́ ẹ dákun, ṣé a kò lè bára wa sọ̀rọ̀ pẹ̀lú èdè abínibí ni? Nítorí lọ́pọ̀ ìgbà ìṣòro wa kò ju ìlò ọ̀rọ̀ lọ. Ní báyìí, èdè abínibí wa ni màá fi bá yín sọ̀rọ̀ yìí o. Ààrẹ wa àti gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ pọ̀, nǹkan ẹyọ kan náà ní Nàìjíríà ń sọ. Bóyá èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń sọ ọ́, bóyá a ò gbọ́ra wa yé, tàbí òyìnbó yín kò yé wa, àbí tiwa ni kò yé yín. Ọ̀rọ̀ kan ṣoṣo tí kò ju ẹyọ kan lọ náà ni pé òrìṣà bó o bá lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Ohun tí mò ń sọ ni pé ààrẹ ìlú yìí àti àwọn alábàáṣepọ̀ wọn ti gbìmọ̀ pọ̀ láti wáá ràn yín lọ́wọ́ nípa yíyọ owó ìrànlọ́wọ́ tí wọ́n ń pè ní subsidy. Wípé subsidy yìí wọ́n máa fi ṣe ojú ọ̀nà, ètò ìwòsàn àti àwọn nǹkan míì. Bàbá wa sà, Aṣíwájú Bọ́lá Tinubu àti gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́, ọ̀rọ̀ kan náà ni. Wọ́n mọ̀ pé ẹ fẹ́ ran àwọn lọ́wọ́ ni. Ẹ yọ owó ìrànwọ́ nítorí ẹ fẹ́ fi ṣe ọ̀nà, ẹ fẹ́ fi ṣètò ìlera àti àwọn nǹkan amáyédẹrùn, ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí ó ti ń dá wàhálà sílẹ̀. Ṣé ẹ rí owó ìrànwọ́ tí ẹ yọ tí ẹ kò san mọ́ yẹn, ó ti ń pa àwọn ọmọ Nàìjíríà lára. Ó ti fa ebi, ebi gidi ni o. Àwọn èèyàn ti ń ké, ebi ń pa aráàlú. Ṣé ẹ ti rí i pé wọ́n bọ́ síta? Kò sí nǹkan tí ẹ kò ṣe tán. Ẹ gbìyànjú, ẹ bẹ̀bẹ̀, ẹ pàrọwà, ẹ ṣojúure. Gbogbo nǹkan tó wà níkápọ̀ yín lẹ ṣe láti rí i dájú pé ìwọ́de ìfẹ̀hónúhàn yìí kò wáyé. Àmọ́ ó wáyé o, ó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Tinubu, ẹ dá a padà. Ṣé ẹ rí sọ́bsidì tí ẹ yọ yẹn, ẹ dá a padà. Òun ló jẹ́ kí owó mọ́tò, oúnjẹ àti gbogbo nǹkan wọ́n. Àní sọ́bsidì yẹn, ẹ kọ́kọ́ tiẹ̀ dá a padà ná. Ó yé wa, a mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa, ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà. Ẹ má gbàgbé pé ìpìlẹ̀ Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ẹ dá owó sọ́bsidì yẹn padà. Sọ́bsidì tí ẹ yọ yẹn, ẹ dá a padà síbẹ̀. Nǹkan ẹyọ kan yẹn, ṣé ẹ rí bí àwọn èèyàn ṣe ń pa ara wọn? Nǹkan ti bàjẹ́ débi pé tẹ́ ò bá ṣọ́ra, ẹ ò ní ríbi darí ẹ̀ mọ́. Nàìjíríà yóò sì dàwó. Tí Nàìjíríà bá sì dàwó lulẹ̀, Ọlọ́run gan ò ní foríjì gbogbo ẹ̀yin tí ẹ bá wà nídìí ìbàjẹ́ yẹn o. Bàbá wa Tinubu, ẹ gbìyànjú láti rí i pé ẹ dá a padà. Wọ́n ní gbogbo nǹkan tí à ń sọ yìí, ọ̀rọ̀ ẹyọ kan ní sẹ́ẹ̀. Ẹ tí ẹ kọ́kọ́ dá sọ́bsidì tí ẹ yọ yẹn padà. Ṣé ẹ rí, tí ẹ bá kọ́kọ́ dá a padà síbẹ̀ náà, a ó wàá jókòó, a ó wàá tún tò, a ó wàá tún ọ̀rọ̀ yẹn sọ, a máa tún gbogbo ètò ṣe, nítorí wọ́n ní àwọn èèyàn tó ń jí kó ni. Ṣé ẹ rí bí ẹ ṣe yọ ọ́ yẹn? Gbogbo ibi tó yẹ kó lọ kò lọ bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tó yẹ kí owó yẹn ṣe kò lọ síbẹ̀, kò ṣiṣẹ́. Wọ́n tún sì ń jí kó mì ní. Àwọn èèyàn yín kan wà, wọ́n tún sì ń rọ́ ọ jẹ ni. Èèyàn kan ni yín, kì í ṣe gbogbo ibi ni ojú yín máa wà. Àwa ara wa ni, àwa là ń fìyà jẹ ara wa, àwa ara wa là ń bà ti ara wa jẹ́. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkan kan ló ń ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú tó ní ojú kòkòrò. Bàbá, wọ́n ní kí ẹ dá a padà. Ọ̀rọ̀ ẹyọ kan tí à ń sọ nìyẹn. Mo ń sọ tèmi nítorí pé mo nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí. Ojú ọjọ́ tó dáa àti ilẹ̀ ọlọ́ràá tó dáa ni a ní. A ní ohun àlùmọ́ọ́nì lóríṣiríṣi, àmọ́ àwọn adarí wa ń kọ́, Wọ́n ń jẹ́ kí a máa gbé ìgbésí ayé tálákà. Àsìkò rèé fún wa láti ronú o. Ṣé ẹ rí i pé àwọn ọmọ Nàìjíríà ò gbàgbẹ̀rẹ́? Ẹ gbìyànjú, ẹ bẹ̀ wọ́n, ẹ rọ̀ wọ́n kí wọ́n má jáde, kí wọ́n má ṣèyí, kí wọ́n má ṣe tọ̀hún. Ṣé ẹ rí i pé wọn ò gbọ́ pa? Wọn ò gbọ́ nǹkan kan. Eléyìí sọ fún wa pé àníṣe subsidy yìí, ẹ tiẹ̀ kọ́kọ́ dá a padà ná. Tẹ́ ẹ bá dá a padà, ẹ má worry, a máa tún un ṣe. Bẹ́ẹ̀ ni Láìdé Bákàrè tó jẹ́ olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ṣe sọ. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.